Kò sọ́kọ́ lọ́dọ̀. Kò sọ́kọ́ lọ́dọ̀. Kábíyèsí bàbá àṣàjà. Ó sábà ní ẹgbẹ̀sọ nínú ẹgbẹ̀jẹ̀ o. Abánikí ọba àṣà àríwá àjọyọ̀ gbogbo àkọ́kọ́. Aṣíwájú wájú.
Adélé ayé la bá a jẹ́, abá ọlá bìtì, abá ọlá lọ́rẹ̀, abẹ́rẹ́ tó mọ̀dúmọ̀dú. Wọ́n ní apá apá, apá tán, akótán, apápá méjì pẹ̀, ìfagbẹ́kan, odò agbẹ́kan, ìfagbẹ́tẹ̀ ó di ní ayé, odò agbẹ́tẹ̀ ó dòdì ọ̀run. Ire gbogbo ní wọ́n sojú owó. Ọdún Ọ̀ṣun èyí tí mo wá. Ẹni tó bá nílé gbogbo òní tẹ̀mí lọ́wọ́. Ẹni tó bá nílé gbogbo òní tẹ́lẹ̀ mi. Ẹni tó bá nílé mi pé kò ní tẹ̀mí lọ́wọ́. Ìfàlẹ́wúrẹ́ àwọ̀ àgbàdédé. Lórúkọ tí wọ́n pè fẹ́. Àgùntàn. Àwọn òde kọ̀mìnà. Lórúkọ tá a pèsè ọ̀dọ́. Ẹranko kan mọ̀dúmọ̀dú. Lórúkọ tá a pa àwọn èèyàn mi àjẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n bá mi pọ̀tá mi jẹ́. Wọ́n bá mi pọ̀tá mi rú. Ẹ̀ẹ̀kan ṣoṣo làlá wá sáyé. Ẹ̀yẹ tó bá ti wá sílé ayé, kì í tún lọ sóde ọ̀run mọ́. Mo ti wálé ayé yìí. Wọ́n bẹ̀bẹ̀ sí rere. Wọ́n bẹ̀bẹ̀ lájẹ́. Wọ́n bẹ̀bẹ̀ kọ́lé. Wọ́n bẹ̀bẹ̀ sóríire. Òní à ń tọ̀nà. Ọ̀la à ń tọ̀nà. Ọ̀nà nìmọ́rẹ́ yẹn ní ti ń tọ̀. Òní àyà èṣù. Ọ̀la àyà èṣù. Èṣù ọ̀dàrà kan ṣoṣo. Ìnira yẹn ẹgbẹ̀rin báyé. Òní àyà ògún. Ọ̀la àyà ògún. Ògún kan ṣoṣo. Ìnira yẹn alágbẹ̀dẹ. Ikú kì í palágídí bá láwùjọ ọ̀lẹ̀kẹ̀. Ìṣẹ̀dá nìkan tó wà kò ní jẹ́ asẹ́kù. Àwa síbi ọdún yìí, a kò ṣe tẹ̀mí. A sílẹ̀ fún kábíyèsí bàbá wa Àtáọ̀jà tìlú Òṣogbo níbí ní agbára lọ́wọ́ Olódùmarè. Ẹ̀ àjíǹde ara bàbá náà máa jẹ́. Níbi pápá làbẹ́tù òjòjò ní sokọ́mọ̀lẹ̀ lẹ́jà torí pé gbogbo báyìí ìlara tá máa le. Àjíǹde ara bàbá náà yóò sì máa jẹ́. Tó fi wá kárí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣètò ìlú ìpátá. Tó fi kárí gbogbo tí ń jẹ́ lọ́balọ́ba tí wọ́n ṣe gbogbo tàgbáyé pátá, àpèrè wọn ò ní yẹ̀, adé ò ní yẹ̀ mọ́ wọn lórí. Tó fi kárí ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá tẹ̀gbẹ́ lórí àpèrè tọ́jà báyìí náà kọ́dà kọ́dùn ilẹ̀ ń bá ká lójoojúmọ́. Ẹ̀ gbogbo ìgbà tí ní àjọ náà tó bá da àní fi ń ṣàwátì. Ènìyàn ní máa hu àgbọ̀n aráyé, àgbọ̀n kì í wù yàn. Gbogbo bá bá ti ń ṣe kò ní hu wá, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Àṣẹ̀dàbọ̀rú ẹ̀làbọ̀ yìí MC wàá ṣàṣe.